Òṣèrékùnrin lẹ́wà ní Yẹmí Ṣọ́ládé ti jáde bọ́ síta sọ̀rọ̀ nípa òṣèrébìnrin lẹ́wà tí kò gba gbẹ̀rẹ́ o, ìyẹn Wùmí Toríọlá. Ọ̀rọ̀ eléyìí tí ó sì sọ ti mú kí Wùmí Toríọlá ó jáde síta láti wá fún ní èsì rẹ̀. Wọ́n farabalẹ̀ gbọ́ ohun tí ó ṣẹlẹ̀ àti èsì eléyìí tí Wùmí Toríọlá fún àgbà òṣèrékùnrin lẹ́wà Yẹmí Ṣọ́ládé. Dájọ́ ọjọ́ pé o òní gangan ni Wednesday eléyìí tí ọkọ Mercy Aigbe, ìyẹn Kazeem Adeoti, dá fún wípé tí fíìmù rẹ̀ ò bá ti lè wọ 500,000 views, òun ò fẹ́ yàwó mi ilé o. Ẹ wọ́n farabalẹ̀ gbọ́ ohun tí ó tún ṣẹlẹ̀ lónìí látàrí fọ́nrán kan eléyìí tí Mercy Aigbe àti ọkọ rẹ̀ gbé jáde tí ó sì ti ń já rìnrìn. Ẹ wò ó, ṣe ló ní agbára gidigidi. Ìyábọ̀ Òjó náà ti jáde sọ̀rọ̀ síta báyìí o. Kódà ṣe ló tún fi ìkéde kan ńlá kan lélẹ̀ fún gbogbo àwọn olólùfẹ́ rẹ̀. Èyí ni ohun tí òun náà sọ. Ẹ farabalẹ̀ báyìí, kẹ́ ẹ wá nǹkan fìdílé tàbí kí ẹ fìdílé nǹkan, kẹ́ ẹ wá gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn náà. Wọ́n tá a bá sì ti tẹ̀lé ìkànnì, ẹ má ṣe gbàgbé láti tẹ̀lé ìkànnì ẹ, like, ẹ sì fi ohun tí ẹ bá rí sí sí abala àríwísí. Ẹ máa bá wa ká lọ. Orí ọ̀rọ̀ arẹwà òṣèrébìnrin lẹwa tí ó pupa tó sì tún rẹwà dáadáa ní Mercy Aigbe, lórí ọ̀rọ̀ òun àti ọkọ rẹ̀, ẹ wò ó, ṣe ló tó ti bọ́ sórí ayélujára lónìí o, tí fọ́nrán náà sì ti ń já rìnrìn káàkiri. Ibi tí a kò bá sì gbàgbé wípé òpin ọ̀sẹ̀ eléyìí tí a lò kọjá yìí, òun ni Adéòtí bọ́ sórí ayélujára o, tí òun àti Mercy Aigbe jọ wà náà fọ́nrán náà eléyìí tí Adéòtí sì ń sọ fún Mercy Aigbe wípé tí fọ́nrán eléyìí tí àwọn ṣẹ̀ṣẹ̀ gbé jáde sí orí ìkànnì wọn ti YouTube Adekaz tí ò bá ti lè pa 500,000 views títí di òní ọjọ́ Wednesday, ṣe ni òun yóò fẹ́ ìyàwó mìíràn lé aya rẹ̀, ìyẹn Mercy Aigbe o. Kódà ṣe ni ó tún sọ̀rọ̀ sí tí ó ní àá kí wá ní kóńkó followers eléyìí tí ó ní lórí gbogbo ìkànnì tí ó ní, wípé yóò sáà ní tó 13 million followers lórí gbogbo ìkànnì eléyìí tí ó ní, bó ṣe ní TikTok ló ní Instagram tí ó ní Facebook o, wípé tá a bá pa gbogbo ẹ̀ pọ̀ yóò pé 13 million followers. Wípé kílé tó wá jẹ́ pé ládùúrú bó ṣe ní 13 million followers tó, ó drop fíìmù, àwọn olólùfẹ́ rẹ̀ ò bá wò ó, a jẹ́ pé kò láwọn fans gan, àwọn jẹ̀ǹbùtú ni wọ́n kàn ń tẹ̀lé. Ẹ wò, fọ́nrán eléyìí bọ́ sórí ayélujára gidigidi gan ni o, tí àwọn online lọ sí ń bẹ ọkọ rẹ̀ yẹn Adékàsí wípé kó dákun o, àwọn ò fẹ́ orogún òwò fún o, wípé kí wọ́n má fẹ́ ẹlòmíràn lé Mercy Aigbe lórí. Àwọn ò fẹ́ kí Mercy Aigbe kò díyàlé o, òun nìkan báyìí òun la fẹ́ kó máa fẹ́, kó o sì máa tọ́jú rẹ̀ gidigidi fún wa. Ṣe ni wọ́n sì ṣèlérí. Kódà ṣe ni àwọn mìíràn ń káàánú rẹ̀ tí wọ́n ní ha á lọ bá yín wo fíìmù rẹ̀ o, ẹ má lé Mercy Aigbe kúrò nílé, ẹ sì má fẹ́yàwó mìíràn lé. Kódà ṣe ni àwọn kan tó ń yọ òṣèrébìnrin ilẹ̀ wa Mercy Aigbe o, tí wọ́n ní ń ṣe bí ìyàwó ẹlẹ́ẹ̀kejì náà ni Mercy Aigbe, ebó náà léèyàn kan náà kú òǹdí ẹrù rẹ̀ ni. Nígbà tí fíìmù rẹ̀ ò bá sì wọ 500,000 ní ìsìn, ṣe bí ẹlòmíràn ó léun náà kú òǹdí ẹrù rẹ̀. Ẹnìkan tiẹ̀ tó ń sọ lọ́jọ́ Monday ọ̀hún tí ó ní áá, ṣé ó ti gbàgbé wípé mùsùlùmí lẹ́tọ̀ọ́ láti fẹ́ ìyàwó mẹ́rin, wípé ó lè fẹ́ mẹ́ta, ó lè fẹ́ mẹ́rin, bó bá ṣe wù ló ṣe lè fẹ́ iye ìyàwó tó bá wù ú, wípé kò yẹ kó gbọ́kànlé ọkọ mùsùlùmí náà tẹ́lẹ̀ pé bó bá ṣe wù ló ṣe lè fẹ́ ìyàwó, ó kàn fẹ́ fi ti fíìmù rẹ̀ tí ò 500,000 ó fẹ́ fi kẹ́wọ́ ni. Èyí sì ni ohun tí àwọn ènìyàn ń sọ ní ọjọ́ Monday léyìí tí ọkọ rẹ̀ Adéòtí Kazeem bọ́ sórí ayélujára tí ó sì ń sọ fún Mercy Aigbe wípé tí fíìmù rẹ̀ ò bá ti lè wọ 500,000 kó tó di òní Wednesday o, ṣe ni òun yóò fẹ́ ràwọ́ mìíràn lé. Ṣùgbọ́n ẹ̀yin ènìyàn wa, ayọ̀ ló mọ̀ já sí i. Ṣe ni àwọn olólùfẹ́ Mercy Aigbe jáde tán tí wọ́n sì dìgbà tí wọ́n jẹ́wọ́ wípé olólùfẹ́ Mercy Aigbe tòótọ́ tòótọ́ làwọn. Ẹ wò ó, tí ẹ bá rí views ṣe pọ̀ rẹ́kẹrẹ́kẹ́ àfi bí omi. Ẹ wò ó, ṣe ni àwọn ènìyàn wo fíìmù náà gidi gan. Kódà ṣe ni views fíìmù ọ̀hún ti ju 500,000 lọ báyìí. Ṣe ni a sì tún rí tí fọ́nrán mìíràn tó bọ́ sórí ayélujára báyìí o, láàrin Mercy Aigbe àti Kazeem Adeoti, tí ó sì ń bẹ gbogbo àwọn olólùfẹ́ Mercy Aigbe pé kí wọ́n má ṣe bínú sóhun o, wípé torí wípé fíìmù rẹ̀ ò tètè lọ lọ́jọ́ náà ló jẹ́ kóhun ó sọ tóhun sọ, wípé kí wọ́n má bínú sóhun, òun èyí ṣe irú èèyàn bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ló dúpẹ́ lọ́wọ́ gbogbo wọn pátápátá pé wọ́n ṣe tí wọ́n fi àtìlẹ́yìn wọn hàn fún òṣèrébìnrin lẹ́wà Mercy Aigbe tó jẹ́ ìyàwó òun, wípé ṣe ni òun dúpẹ́ lọ́wọ́ wọn gidigidi. Wò ó, ṣe nínú àwọn olólùfẹ́ Mercy Aigbe dùn gidigidi o, torí ṣe lẹ́nìkan tiẹ̀ sọ pé a àtijọ́ Monday tí ọkọ rẹ̀ ti lóun ó fẹ́ yàwó mìíràn lé lòun ti wà nínú ìrònú o, tóun sì lọ́ọ́ bá ń yẹ fíìmù rẹ̀ òun gbogbo gbà wípé views mélòó ló ti ní, só ti 100,000, só ti wọ 200, só ti wọ 300,000, títí tí tóun fi rí i pé ó ti rí kọjá 500,000. Ó nígbà tóun tó rí tó rí kọjá 500,000 báyìí lọkùnrin tó balẹ̀, tóun tó rí pé ẹ̀hẹ́n, Mercy ló Ààyè bẹ̀ o, kò sẹ́ni kankan tí ó bá dùn ààyè rẹ̀. Nígbà sí ni olólùfẹ́ mìíràn tún wí pé a inú òun dùn gidigidi o, tí ẹnìkan bá gun ẹṣin nínú òun lọ́wọ́lọ́wọ́ báyìí, ṣe ni ẹṣin náà kò ní kọsẹ̀ o, wípé àwọn ò fẹ́ Mercy Aigbe fún yà kankan jẹ, àwọn ò sì fẹ́ kó máa pààrọ̀ ilé ọkọ káàkiri, kó rọra dúró ti Kazeem Adéòtí rẹ̀ jẹ́jẹ́ kí wọ́n sì jọ máa gbádùn ara wọn. Èyí la sì rí tí ó ń já rìnrìn náà lórí ayélujára o, látàrí bí Kazeem Adeoti ṣe ní òun yóò kọ ìyàwó rẹ̀ sílẹ̀ tí fíìmù tí wọ́n gbé jáde ò bá ti wọ 500,000. Ṣùgbọ́n sí ìyàlẹ́nu Ọlọ́run, fíìmù ọ̀hún náà ti tayọ 500,000 báyìí o, tí àwọn méjèèjì sì tún ti jọ ń fẹ́ ra wọn tán ń gbádùn ara wọn padà láìsí ìyọnu. Kódà ṣe ni Kazeem Adeoti tún dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn olólùfẹ́ rẹ̀, tí ó sì bẹ̀ wọ́n pé kí wọ́n má ṣe bínú pẹ̀lú ọ̀rọ̀ eléyìí tí òun sọ wípé ṣe ni àwọn fans rẹ̀ ò yanrantí. Èyí la sì rí tí ó ń já rìn tí a ní ká mú wá sí tí gbẹ̀yìn olólùfẹ́ wa náà. Ohun tí ẹ̀yin náà bá sì rí sí, ẹ fi sí abala àríwísí, ìyẹn comment section. Lórí ọ̀rọ̀ àgbà òṣèrébìnrin lẹ́wà Queen Mother tí gbogbo ènìyàn mọ̀ sí Ìyábọ̀ Òjó, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ wípé ó ti gbé fíìmù rẹ̀ lọ sí sinimá ní ọ̀sẹ̀ ilé tí a lò kọjá, ìyẹn April 3, tí àwọn olólùfẹ́ rẹ̀ sì ti ń jáde ní mẹ́sàn-án mẹ́wàá tí wọ́n bá ń wo fíìmù rẹ̀ lọ́tún lọ́sí o. Àkọlé fíìmù náà jẹ́ The Return of Arinzo. Ẹ wò ó, ṣe ni àwọn olólùfẹ́ rẹ̀ jáde lógúnlógún, lọ́gbọ̀n lọ́gbọ̀n o, tí wọ́n sì lọ ń ṣe àtìlẹ́yìn fún òṣèrébìnrin lẹ́wà yìí tí wọ́n bá ń wo fíìmù rẹ̀ ní gbogbo sinimá. Kódà sí ni àwọn àgbà òṣèré náà àtìlẹ́yìn fún o, tí wọ́n sì bá ń lọ sí àwọn sinimá yìí tí ó wà ní àrọ́wọ́tó wọn, kí àwọn olólùfẹ́ wọn náà lè bá jáde wá láti wá bá wo fíìmù rẹ̀ The Return of Arinzo. Kódà ṣe ni fíìmù náà sì ń ṣe dáadáa lọ́wọ́lọ́wọ́ o, torí ní first weekend ṣe ni fíìmù náà ti rí 104 million streams across all globes, tí òun náà sì ti bẹ̀rẹ̀ sí ní break ọ̀pọ̀lọpọ̀ record èyí tí ó ti wà nílẹ̀ tẹ́lẹ̀. Ṣe nínú àwọn olólùfẹ́ rẹ̀ dùn, tí ó sì wú Ìyábọ̀ Òjó lórí gidigidi láti ti lè jáde wá síta láti wá sọ ọ̀rọ̀ eléyìí tí ó sọ lónìí. Ṣe ni Ìyábọ̀ Òjó bọ́ síta lónìí o, tí ó sì dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn olólùfẹ́ rẹ̀ pátápátá tí ó ti jáde wá síta láti wá bá wo fíìmù rẹ̀ The Return of Arinzo ní sinimá. Ní inú rẹ̀ dùn gidigidi, tí ó sì ń ṣàdúrà fún wọn, tí ó ní Ọlọ́run yóò túbọ̀ máa bùkún fún wọn, tí ó sì máa pèsè fún wọn o. Kódà ṣe ni ó tún dúpẹ́ fún àtìlẹyìn eléyìí tí wọ́n ṣe fún òun tí kò jẹ́ kí ojú kò ti òun. Báńbárí rẹ̀ wá ní wípé ṣe ni ó fi ìkéde kan lélẹ̀ fún gbogbo àwọn olólùfẹ́ rẹ̀ léyìí tí ó wà ní orílẹ̀-èdè Ghana o. Ṣe ni ó ní kí wọ́n má ṣe ìyọnu rárá, ṣe ni òun ń gbé sinimá òun bọ̀ wá sí ìlú wọn yẹn ní orílẹ̀-èdè Ghana o. Ó ní kí wọ́n gbáradì ní ọjọ́ Friday eléyìí tí a mú ní ọ̀túnla yìí o, wípé ṣe ni òun gbé sinimá òun bọ̀, The Return of Arinzo, wípé kí gbogbo àwọn olólùfẹ́ òun kí wọ́n túyẹ́yá, kí wọ́n túyẹ́yà jáde wá bọ̀ òun wo fíìmù òun, kí wọ́n ṣe àtìlẹ́yìn fún òun pátápátá. Bẹ́ẹ̀ ló ń sọ fún gbogbo àwọn olólùfẹ́ òun àti tàwọn ọmọ òun, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé lórin òun ní ọkọ ọmọ Ìyábọ̀ Òjó, ìyẹn Juma Jux, tí ó jẹ́ ọkọ Priscilla. Ó ní gbogbo àwọn olólùfẹ́ àwọn ọmọ òun pátá àti àwọn olólùfẹ́ òun ni kí wọ́n tún yá jáde o, kí wọ́n wá tún ṣe àtìlẹ́yìn fún òun ní ìlú Ghana bí wọ́n ṣe ṣe fún òun ní orílẹ̀-èdè Nàìjíríà. Fọ́nrán eléyìí la sì rí tí Ìyábọ̀ Òjó jù sórí ìkànnì rẹ̀ tí Instagram lónìí o, fún àwọn olólùfẹ́ rẹ̀, tí ó fi dúpẹ́, tí ó sì tún fi ìkéde lélẹ̀ fún àwọn ọmọ Ghana wípé ṣe ni òun gbé sinimá òun bọ̀ wá síbẹ̀. Òun tí ẹ̀yin náà bá sì rí sí, ẹ fi sí abala àríwísí, ìyẹn comment section. Lórí ọ̀rọ̀ òṣèrébìnrin lẹ́wà Wùmí Toríọlá àti àgbà òṣèrékùnrin lẹ́wà Yẹmí Ṣọ́ládé, ẹ wò ó, ọ̀rọ̀ náà kì í síbẹ̀ gidi gan ni o. Gẹ́gẹ́ bí a ṣe mọ̀ wípé ọ̀sẹ̀ eléyìí tí a lò kọjá, ìṣẹ̀lẹ̀ ńlá kan eléyìí tí ó gba orí ayélujára kan pẹ̀lú tí ó ṣẹlẹ̀ láàrin àwọn àgbà òṣèrébìnrin lẹ́wà Tóyìn Abraham àti Fúnkẹ́ Akíndélé, ní èyí tí ó sì gba gbogbo orí ayélujára kan, tí oníkálukú sì ń sọ nǹkan tàbí èjì eléyìí tí wọ́n rí sí ohun tí ó ṣẹlẹ̀. Lu bí òṣèrébìnrin lẹ́wà Tóyìn Abraham ṣe gbìyànjú láti kí òṣèré ẹlẹgbẹ́ rẹ̀, ìyẹn Fúnkẹ́ Akíndélé, eléyìí tí kò sì dá lóhùn. Ẹ wò ó, ṣe ni ọ̀rọ̀ náà gbóná gidigidi tí gbogbo orí ayélujára sì gbiná jẹ pẹ̀lú bí àwọn èèyàn ṣe ń fúnra wọn jẹ ní gbàgbós. Èyí wá ló mú tí àwọn online in-law fi ń sọ wípé irú ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yẹn kò gbọ́dọ̀ jẹ́ Wùmí Toríọlá ni ó ń gbìyànjú láti kí Fúnkẹ́ Akíndélé tí ò dá lóhùn bá wọn o, wípé ṣe ni wèrè ń gbá ní orí tiẹ̀ tí kò sì gba gbẹ̀rẹ̀ rárá rárá. Tí ó bá bá Wùmí Toríọlá dánrù rẹ̀ wò, ṣe ni ó ṣeé ṣe kó jẹ́ pé ìjà máa wáyé láàrin rẹ̀ o, torí ṣe ni àwọn mọ̀ wípé Wùmí Toríọlá kò ní gbọ́, kò sì ní gbà, àyàfi ìgbà tí kí Akíndélé bá tó dá lóhùn báyìí ni ó tó kúrò ní ọ̀dọ̀ rẹ̀ o. Èyí ni àwọn online lọ ń gbé káàkiri orí ayélujára tí ó mú kí Yẹmí Ṣọ́ládé, àgbà òṣèrékùnrin lẹ́wà, dá sọ́rọ̀ náà o. Èyí sì ni ohun tí àgbà òṣèrékùnrin lẹ́wà yìí náà sọ sí ọ̀rọ̀ náà. Àgbà òṣèrékùnrin lẹ́wà Yẹmí Ṣọ́ládé kọ́ báyìí wípé èmi ni mo kọ́ Wùmí Toríọlá, ènìyàn kò ṣe kí n gba ìgbàkúgbà.
Gbà ó. Kódà mo tún kọ́ bí èèyàn ṣe máa ń kọ ìwọ̀sí. Ni ó tẹ̀síwájú nínú ọ̀rọ̀ rẹ̀ tí ó ní wípé Wùmí Toríọlá jẹ́ ọ̀kan lára àwọn àgbà òṣèrébìnrin lẹ́wà tí Ọlọ́run fún ní ẹ̀bùn, tí ó sì wà lára àwọn àgbà òṣèré lẹ́wà tí ó mọṣẹ́ rẹ̀ ṣe nínú agbo òṣèré lẹ́wà yìí o. Ó ní nínú agbo òṣèré lẹ́wà tí wọ́n bá sì ń ka àwọn tí ó jẹ́ àgbà òṣèré tí wọ́n mọ ipa wọn kó dáadáa nínú eré, ó ní ṣe ni wọn kò lè gún iyán Wùmí Toríọlá kéré rárá àti rárá o. Ó ní bẹ́ẹ̀ lọ́lọ́run sì ràn lọ́wọ́ tí ó sì ń ṣe dáadáa tí Ọlọ́run ò sì padà lẹ́yìn rẹ̀. Bẹ́ẹ̀ ló ṣàdúrà fún wípé ṣe ni Ọlọ́run yóò bùkún rẹ̀ láì níwọ̀n. Ọ̀rọ̀ eléyìí ó ń lárí tí àgbà òṣèrékùnrin lẹ́wà Yẹmí Sọ́ládé kọ sí abẹ́ fọ́nrán eléyìí tí ó ń jà rìnrìn káàkiri tí àwọn online lọ sí ń sọ pé kò gbọdọ̀ jẹ́ Wùmí Toríọlá o. Ọ̀rọ̀ eléyìí ni àgbà òṣèrékùnrin lẹ́wà Yẹmí Sọ́ládé kọ, tí Wùmí Toríọlá náà sì rí ọ̀rọ̀ tí àgbà òṣèrékùnrin lẹ́wà ikọ̀ tó náà bọ́ síta láti wá fún àgbà òṣèré lẹ́wà ilé sí o. Èyí sì ni èsì tí òun náà fún un jẹ. Wùmí Toríọlá náà kọ padà báyìí wípé àgbà òṣèrékùnrin lẹ́wà tó dájú, ẹ ṣé gidigidi fún ìfẹ́ tí ẹ ní sí wa, tí ààyè ìbánisọ̀rọ̀ eléyìí tí ẹ fi sílẹ̀ fún wa. Nítorí Ọlá tún tẹ̀síwájú nínú rẹ̀ tí ó sọ wípé tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí fáyín lèmi náà jẹ́ kó tó di pé mo wá di ọmọ lábẹ́ yín tí Ọlọ́run sì ti gbé mi náà ga báyìí tí a ti jọ di òṣèré papọ̀. Bẹ́ẹ̀ ló ṣàdúrà fún àgbà òṣèrékùnrin lẹ́wà tí ó ní ṣe ni Ọlọ́run yóò bùkún ẹ̀yin náà ṣá o. Èyí ni èsì tí eléyìí tí Wùmí Toríọlá dá padà fún àgbà òṣèrékùnrin lẹ́wà Yẹmí Sọ́ládé o látàrí ohun tí àgbà òṣèrékùnrin lẹ́wà yìí náà sọ nípa rẹ̀. Àṣìṣe rí tí ó ń gbóná fẹlifẹli tí ó ń já rìnrìn lórí ayélujára ní aníkà mú wá sí tí gbẹ̀yìn olólùfẹ́ wa náà kẹ́yìn náà lè bá ẹ̀jẹ̀ aládùn ìròyìn náà. Ohun tí ẹ̀yin náà bá sì rí sí, ẹ fi sí abala àríwísí, ìyẹn comment section. Ẹ ṣé fún gbígbọ́ tí ẹ̀ ń gbọ́ wa. Ó dàbọ̀.